لعبد القادر هل رأيتم مثالا وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا. Ètò Kọ́dìrì Àmúsà tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kánà o. Lọ́tùlọ́tù la bọ́lúbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáájú lọ́bẹ̀ o. Ètò Kọ́dìrì Àmúsà tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé.
Ọ̀rọ̀ yẹ kì í máa ṣeré ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀ sọ fún ẹ pé kò ń ṣeré ni.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe tàwádà.
Wọ́n ní pé ó ti dòṣùpá káàkiri káàkiri jákèjádò current affairs bí a ṣe ń gbé káàkiri. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ayé gbẹ̀ngbẹ̀ gbàtà tí ń bàbọ̀ látàyè alálùmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àsọ bẹ́ẹ̀ yẹn tó ẹ̀yin ará ilé àtúndé o. Abala kẹta la ní agbé wá, kò dẹ̀ sí nǹkan tá a gbé wá lábala ẹ̀ kọjá ọ̀rọ̀ tí àwọn boys Ìkòròdú fi síta. Ẹnìkan pè mí láti Kòròdú, wọ́n nínú àwọn boys ò mà dùn. Mo ní kí ló dé? Wọ́n láwọn Ìkòròdú boys, wọ́n nínú wọn ò dùn o. Wọ́n nítorí wọ́n nífẹ̀ẹ́ Mohbad gidi gan. Wọ́n ní ìdájọ́ tí àwọn Ìkòròdú boys ń retí, hey, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fohùn lẹ̀ káàkiri ládùúgbò. Ibi tá à ń lọ ọ̀dọ̀ ìjọba ní o, torí pé a fẹ́ kí ìtàjẹ̀ sílẹ̀ kankan ṣẹlẹ̀ kó tó di pa máa rí ìdájọ́ òdodo. Ẹ má jẹ́ kí ìtàjẹ̀ sílẹ̀ wáyé kó tó di pé ìdájọ́ gidi máa wá. Àwọn Ìkòròdú boys, wọ́n ní wọn rẹ́rìn o. Ẹnìkan ló pè mí láti Ìkòròdú. Ẹ kí àwọn aráalé àyè gbẹ̀ngbẹ̀ kátàrà bòtò.
Ẹ jẹ́ ká máa gba pa bí ká máa kí wa pé láti apá bí pé ká lẹ́ o láti iléeṣẹ́ wa níbí ìyàdẹ̀kú àtàárọ̀. A tún ti dé sórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tó gbé mọ̀ sí Ayé Bọ̀bọ̀ Ayé Mighty. Ẹ̀ka alẹ́ látàpá bílẹ̀ kan sí i.
Tó bí ó ṣe jẹ́ òun lẹ ti gbọ́. Mo sọ fún ilé kan, mo ní pé gbogbo àwọn ọ̀rọ̀ tí ó bá ń lọ, ó di dandan ká fi tó yín létí o. Fífi tó tá a bá wá fi tó yín létí, ibẹ̀ láti máa rí ìmọ̀ràn àti òye tí ẹ̀yin gangan máa fún wa, ibẹ̀ láti máa rí gbámú. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹgbìnrin ọ̀tẹ̀ ni. Wọ́n ní bá a ṣe ń pa ìkan nìkan tó ń rú sókè. Àwọn ló ń jẹ́ Ìkòròdú boys? Mo bi wọ́n léèrè, wọ́n làwọn tó ń gbé Kòròdú ni àwọn boys tó ń gbé bẹ̀. Mo nírú èèyàn wo ni wọ́n? Wọ́n ní normal person náà ni wọ́n. Wọ́n ní human being bíi tiwa náà làwọn náà. Wọ́n ní ṣùgbọ́n inú wọn ò dùn. Mo ní kí ló fà á tínú wọn ò ṣe dùn? Wọ́n ní ìdájọ́ tí wọ́n ń retí, wọ́n rí gbà. Wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn boys ní Kòròdú ló jẹ́ pé wọ́n ń wò ó tí wọ́n dẹ̀ ń retí pé by now ó yẹ káwọn ti rí ìdájọ́ òdodo gbà. Akí mọ́mí wa Mrs Olúmídé Mopélọ́lá Olúfúnkẹ́, èní ni wọ́n ń ṣe birthday. Ẹ jẹ́ á máa kí mọ́mí pé happy birthday, ìgbà ọdún kó máa jọ́dún kan o. Mrs Olúmídé Mopélọ́lá Olúfúnkẹ́, tó ẹ kú ọjọ́ ìbí èní o mọ́mí wa. Mo bi wọ́n léèrè, mo ní kí ló wá máa mú inú àwọn Ìkòròdú boys dùn? Wọ́n ní ìdájọ́ òdodo ni. Wọ́n nítorí gbogbo nǹkan tó sì ń lọ yẹn, wọ́n ní wọn tí ì sọ̀rọ̀ débi tọ́rọ̀ wà. Ọ̀pọ̀lọpọ̀ wọn tiẹ̀ láwọn ń bẹ níbi show tí Mohbad ti play ní Kòròdú kó tó di pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ nígbà tó padà sí Island. Àwọn Ìkòròdú boys, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kanra. Wọ́n ní débi pé àwọn míì ti ń sọ nínú wọn pé àwọn máa dájà sílẹ̀ o. Nítorí agbe wá sórí ètò gan nìyẹn pé ọ̀nà wo la máa gbà. A ti ń béèrè, a ti ń pariwo tẹ́lẹ̀, a ti ń pe gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀. Báwo la tún ṣe máa sọ̀rọ̀ sókè? Kí la tún fẹ́ sọ báyìí?
Kò mọ̀ yẹ kó dàbí ìgbà tí ó bá dàbí ti EndSARS káwọn ìjọba tó rí i pé wọ́n ń sọ̀rọ̀. Bí ọ̀rọ̀ EndSARS náà ṣe bẹ̀rẹ̀ rèé o, wẹ́rẹ́wẹ́rẹ́ bó ṣe bẹ̀rẹ̀ rèé o, protest bó ṣe bẹ̀rẹ̀ rèé o. Irú ìṣẹ̀lẹ̀ EndSARS yẹn, àfẹ́ kírú ẹ̀ tún wáyé lẹ́kọ̀ọ́ mọ́ àti ní gbogbo Nàìjíríà. Ṣùgbọ́n àwọn ìjọba wọ́n fọwọ́ lẹ́rán, bóyá wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ táwa ò mọ̀, ṣùgbọ́n ó ti ń pẹ́ jù. Àwọn boys Ìkòròdú wọ́n fohùn ránṣẹ́ o. Àyè gbẹ̀ngbẹ̀ wọ́n nínú àwọn boys ò dùn. Ọ̀nà wo la fẹ́ gbégbà? Kí la tún ní sọ? Torí wọ́n lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, inú àwọn boys ò dùn síjọba, inú àwọn boys ò dùn síyàwó, ìyá, bàbá Mohbad. Wọ́n ní kí náà fẹ́? Wọ́n ní ìdájọ́ òdodo làwọn fẹ́. Àwọn ò fẹ́ mọ bí tó ti máa wá, káwọn ṣáà ti rí i pé ẹni tó pa Mohbad rèé, kíjọba dẹ̀ ṣe kí ni kán fi jófin. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn boys ń fẹsẹ̀ janlẹ̀ pé àwọn ọ̀dà ìjà alẹ́ o, àdẹ̀fẹ́ kó ṣẹlẹ̀. Ẹja mú láti bẹ̀.
Ẹ ṣe, olóòtú. Inú mi ti ẹ̀dùn pẹ̀lú ohun tẹ́ gbọ́ alálẹ̀, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ àwọn ọ̀dọ́. Bí Yorùbá ṣe máa ń sọ pé lápọ̀dọ̀ tèmi, opinion tèmi lèmi ń sọ wípé ṣé ìgbà yìí láàárọ̀ wọn tẹ́ nínú àwọn òdùn, tó bá jẹ́ pé àwọn olóṣèlú tó máa lọ kówó fún wọn ni, tí wọ́n á jáde, tí wọ́n á lọ campaign fún olóṣèlú, wọ́n á ti jáde látijọ́ yìí. Látìgbà tí Mohbad ti kú títí di àkókò yìí, mélòó nínú wọn ní Kòròdú bẹ́ẹ̀ ló jáde tá a tiẹ̀ ṣe mistake rí lórí social media pé ah, àwọn Ìkòròdú boys wọ́n jáde fún Mohbad o? Mélòó nínú wọn la rí? Mélòó nínú wọn ló protest jáde nípa, mélòó nínú wọn ló protest jáde nípa ikú Mohbad tó ti ń tó 8 months ní ìsìn, tó wọ́n sọ pé inú àwọn ò dùn? Àbínú wọn bá dùn, kí inú wọn má dùn? Torí pé tó máa ń sọ ní àwọn ọ̀dọ́ tí pé wọ́n dójú tìyàn, àwọn àdúgbò Mohbad ní Kòròdú wọ́n dójú tìyàn. Tó bá jẹ́ pé show ni,
wọ́n máa tú jáde.
Wọ́n máa tú jáde, wọ́n máa lọ.
Ṣé pé bí wọ́n ṣe sọ̀rọ̀ láti ìjọ yẹn burú díẹ̀?
Tó bá jẹ́ campaign àwọn olóṣèlú tí wọ́n á fún wọn lówó ni, wọ́n máa jáde, wọ́n máa lọ. Bọ̀ nígbà tí Mohbad tó kú, tó jẹ́ pé bóyá àwọn rò bóyá pé ògo ilé kan ni, ògo àdúgbò wọn ni.
Ògo àdúgbò wọn ni.
Àwọn ò mọ̀ pé ògo àdúgbò wọn kan ló lọ yẹn. Tí Mohbad bá wà láyé, tó bá ń jẹ́ èèyàn tó ń ga, orúkọ àdúgbò yẹn la máa gbé ga.
Tó bá níbo ló ti wá, wọ́n á ní Ìkòròdú.
So tó bá láwọn fẹ́ jáde ní ìsìn pé kó má bàdé ọ̀rẹ́ EndSARS, kó lè di EndSARS, wọn lè ṣe nǹkan kan, Alhaji, torí tó wọn máa ṣe nǹkan ni a ti máa rí ọwọ́ wọn láti lẹ̀ látìgbà tí Mohbad ti kú, a ti máa gbóhùn ariwo wọn pé à ní apá bíi Ní Èkó, àdúgbò tó ń gbé o, wọ́n ń gbìyànjú o.
àdúgbò tó ń gbé o. Ibi ló dàgbà sí o.
Wọ́n ń gbìyànjú, àgbọ̀n kankan. Ó ṣe wá jẹ́sì, wọ́n sọ pé àwọn ń bínú sí Mohbad, àwọn bínú sí bàbá Mohbad, àwọn bínú. Ó yẹ ká bínú síra wọn.
Ṣé pé àyíká tó bínú síra wọn náà?
Ó yẹ káwọn gan bínú síra wọn. Ìkan lára yín wọ́n pa nípa àyàkúsí lára yín mọ́. Gómìnà Lagos State kò dìde, kò sọ̀rọ̀ ńpa ẹ̀.
Ẹ̀dẹ̀ ń wòran.
Ẹ wà ń bẹ́ẹ̀ dákẹ́, jókòó, ẹ wòran, tó fi lè mú obìnrin confront gọ́vnọ̀ nípa ọ̀rọ̀ ikú Mohbad.
Obìnrin abilékọ.
Èsì tí gọ́vnọ̀ fún àwọn tó wà ń bẹ, àtẹ́wọ́ náà ń pa. Ojú tí lédi yẹn kú ń bẹ. Kí lẹ́yìn ọmọ Ìkòròdú yìí tún ṣe ń gbà yẹn?
Ojú ti lédi yẹn kúrò ńbẹ̀.
Irú ẹ̀dẹ̀ wà ń bẹ̀ ńgbà tí wọ́n ń campaign, tí gọ́vnọ̀ wà ń bá gbogbo yín fún campaign, tí gbogbo yín jáde fún campaign fún gọ́vnọ̀, ṣùgbọ́n kan lára yín ò sí láyé mọ́. Ẹ jókòó síbẹ̀ pé kó kálukú face business ẹ̀. Ẹ wá fẹ́ jáde nísìn, irú jáde wo lẹ fẹ́ jáde nísìn? Fún ta ni? Ṣé fún tara yín àbí fún ta ni? Àwọn èèyàn ti ń jà fún justice fún Mohbad already. Time tó yẹ kán jáde kán jà fún Mohbad, ó ti late. Àwọn tí wọ́n mọ Mohbad rí, tí wọ́n bá gbàdúgbò kan, tí wọ́n gbé Nàìjíríà, Wọ́n ń jà fún justice Mohbad.
wọ́n ń jà fún.
Ẹ̀yin tẹ́jọ́jọ́ mọ àdúgbò, pàápàá jùlọ àwọn kan ti jàǹfààní ẹ̀ nínú àdúgbò yẹn.
Dandan ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mélòó nínú wọn ló jáde?
Tí wọn ò tiẹ̀ lè yà mí lẹ́nu nígbà tó jẹ́ irú Bella Shmurda gan tó jẹ́ tó láwọn jọjọ́ rẹ̀ gan.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ o.
Tó láwọn jọjọ́ rẹ̀ tímọ́tímọ́ gan, kí ló ṣe ńgbà tí Mohbad ò sí láyé mọ́?
Ah, ó mà ga o.
Ebó lọ síbi birthday Liam tó náà ń jó ń bẹ̀ tí náà ń dún tọjọ́ mọtí. Ẹ̀ ń tẹ̀jọ́ pé ráyín lọ́rẹ̀ ó wà ní mọ́ṣúárì. Olóòtú, ìgbà mi a máa ń bú ìjọba, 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 ìjọba. Àwa àwọn ọ̀dọ́ gan, ó yẹ ká bira wa léèrè wò, àwọn nǹkan mìíràn jẹ́ ṣá máa ń ṣe lọ́nà tó tọ́ àti tó yẹ bí. Mélòó nínú ẹ̀yin youth Ìkòròdú ládùúgbò Mohbad lẹ ti gádàrá yín jọ lọ sílé bàbá Mohbad rí?
Apá àbítẹ̀ yíyà sí mo nífẹ̀ẹ́ sí.
Torí Kò sí nǹkan tí social Nàìjíríà ká máa wúkọ́ ọ̀gá lásán, social media máa gbé.
Kò sí bí wọ́n ṣe ní.
Mélòó nínú ẹ̀yin Ìkòròdú youth àtẹ̀yìn tẹ́ mọ̀ Mohbad, tí Mohbad mọ̀ yín, Lẹ ti kóra jọ tẹ́ ẹ lọ sílé bàbá Mohbad?
Lẹ ti kóra jọ. Pé bóyá wọ́n lọ kí bàbá Mohbad ní àbí.
Bóyá wọn lọ kí bàbá Mohbad, ìyẹn ní.
Ení, ok.
Nígbà tó ti ń lọ coroner inquest court, mélòó nínú ẹ̀yin Ìkòròdú youth lẹ gádàrá yín jọ tẹ́ ẹ lọ sí court, tẹ́ ẹ lọ jẹ́ kán mọ̀ pé justice Mohbad lè fẹ́? Mélòó nínú yín?
Kán gbé banner dání.
So irú ọwọ́ wo náà fẹ́ gbé? Ká gbé placard dání, ká gbé banner dání. Lẹ́ni time tá a bá ti ń lọ sí coroner inquest court, kẹ́ ẹ lọ síbẹ̀.
Ọlọ́dẹ ṣe Ìkòròdú náà ní kóòtù yẹn wà.
Ìkòròdú Court wà, ẹ ní wọkọ̀ lọ, kẹ́ ẹ form Ìkòròdú Youth Association, ipe future, ipe ọjọ́ ọ̀la ẹran pa ẹ̀ tún ẹni tó tún máa kàn.
Ìdí tẹ́ ṣe ń jáde ṣe protest nìyẹn.
Kẹ́ ẹ jẹ́ kán mọ̀.
Ẹ̀ẹ́dẹ̀ ní bàǹkan jẹ́.
Ẹni bá nǹkan jẹ́, eléyìí gan lè trigger governor state pé ah, báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Eléyìí gan máa jẹ́ kí governor gan wà wíwẹ́ pé àyìn táwọn youth ń ṣe ìtẹ́ Ìkòròdú boys bá bẹ̀rẹ̀ tẹ́ ẹ bá ń ṣe, ẹni bá nǹkan jẹ́ in a peaceful way, àwọn youth yòókù náà wọ́n máa support yín. Ṣùgbọ́n wáyé náà táwa lè fẹ́ jáde pé inú ń bí yín, kí ló ń bí yín nínú? Ṣé ẹ support justice for Mohbad láti ilẹ̀ wá tẹ́lẹ̀ ni? Ebó kálukú ń ṣe tiẹ̀ ní. Mo ṣe sọ síwájú pé àwọn tí wọ́n sí lórílẹ̀‐èdè Nàìjíríà gan rárá, wọ́n ń support justice for Mohbad, wọ́n ń support justice, wọ́n ń follow justice pé a gbọ́dọ̀ rí justice fún Mohbad.
Ó ti wà táwọn Ó táwọn àgbàlagbà tó jẹ́ pé wọ́n lè sùn, wọ́n lè wo.
Àwọn ìyá wọn, bàbá, Ẹ̀yin tẹ́ wájọ jọ́dọ̀ tẹ́ jọ wà ládùúgbò, ẹ dákẹ́ sínú. Tó bá jẹ́ show ni wọ́n ń ṣe pé sọlá ti bẹ̀rẹ̀, gbogbo yín máa tú jáde. Kì í ṣe show àárọ̀, show ọ̀sán, òru, show alẹ́ mọ́ru ni o, ẹ máa jáde. Tó bá jẹ́ campaign àwọn politician ni tẹ́ pé ó ṣùọ̀ ó bébí kò bèbí wá jáde, ẹ máa jáde.
Ìkan lára yín rèé.
Ìkan lára yín rè, ògo ara yín rè, ògo Ìkòròdú lélẹ́yìí, ògo Lagos State lélẹ́yìí, ògo Nàìjíríà lélẹ́yìí. Gbogbo àwọn tó ń jáde tí wọ́n ń make orúkọ nísìn, Ogun State náà ti ń jáde. Ogun State ni.
Ló pọ̀ jù mbẹ́.
Ó pọ̀ jù. Tá a bá dárúkọ Ọlámídé, dárúkọ gbogbo Ogun State, gbogbo wọn ti ń jáde.
Tá a bá bẹ́ràn wí, wọ́n ní
Lagos State dẹ̀ lélẹ́yìí, ọmọ Èkó ni.
Wọ́n ní tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Mo rí i pé ẹ̀bi tó jẹ́ ti àwọn ọ̀dọ́ Ìkòròdú, ẹ ti já fún wọn.
Ẹbí tí wọ́n ló pọ̀ jù.
Ẹ wá já lọ sọ́dọ̀ ìjọba lórí pé ọ̀nà wo ni wọ́n máa gbà tí ó fi jẹ́ pé káwọn ọmọ ìmọ̀lọ́ dá wàhálà lẹ̀.
Mo ti sọ nínú ọ̀rọ̀ mi, ká ní gbé ìgbà tán lọ sí coroner inquest court, tán lọ pẹ̀lú placard, pẹ̀lú banner, ìjọba máa sit tight. Nígbà táwọn oníròyìn náà bá ń jáde, tán bá interview wọn, ìjọba máa sit tight.
Kí ló dé tẹ́ fi kóra jọ sí bí tọ́lẹ̀ à?
Tán bá rán ìjọba létí pé ṣé àdéhùn tẹ́ bá wa sọ ń gbà yẹn nìyí, ìjọba máa sit tight.
Justice ni o. Ọ̀rọ̀ wà mẹ́.
Mo ṣe lo example ọ̀rọ̀ lady yẹn pé gbà tó question, ó wà bold láti question governor of a state.
Kò wá tó rí support.
Kò wá rí support. Irú ọjọ́ kejì, ẹ̀yìn Ìkòròdú boys, ó yẹ kẹ́ ẹ dìde fún ni, kẹ́ ẹ stand out fún lady yẹn ni. Kò sí ẹni tó jáde. Àní kẹ́ ẹ lọ jà, àní kẹ́ ẹ dàbí kan rú. Wọ́n ṣàn ṣe protest in Ghana tí wọ́n fọwọ́ kan kankan.
Ṣùgbọ́n ẹ jáde, ẹ béèrè ẹ̀tọ́ yín.
Peaceful process. Tẹ́ ẹ bá jáde lónìí, tẹ́ ẹ jáde lọ́la, àwọn agbá àwọn ọlọ́pàá náà máa, àwọn náà máa síta tọ́wọ́ tẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ ṣèrànù, wọ́n fẹ́ ṣòṣì tẹ́lẹ̀, àwọn náà máa wòye pé ẹ wá o, ojú ti ká wa mọ́ báyìí.
Ìkànnì wa rèé.
Ṣùgbọ́n ẹ̀yin tí nǹkan kan gan ládùúgbò yín, òun kálukú jókòó ara ẹ̀ jẹ́ ni. Ẹ fi yín wá pé kò kan yé, kò kan yín, ó wá ń kàn yín nísìnyí. Ẹ wá lẹ́yìn tí wọ́n bẹ́ pé gbẹ́jọ́ ṣe lọ, inú yín ò dùn sí i. Ṣé èyí ṣe tó yẹ kẹ́ ẹ ṣe láti lẹ̀ ni?
Tá a bá wá ní abèrè, ṣó ti pẹ́ jù fún wọn?
Lóòótọ́, Alhaji.
Ká fojú inú wo ọ̀rọ̀ yẹn.
Kò tí ì pẹ́ rárá o.
Àsìkò tí wọ́n wá tají, torí mo rí pé àfi bígbà tí pọ̀rọ̀ yẹn ti wà nù yín tẹ́lẹ̀.
Kò tí ì pẹ́ rárá.
Ẹ ṣe fún wọn mọ̀ràn yẹn pé kí náà ń wò.
Kò tí ì pẹ́ rárá.
Oṣù kẹjọ là ń lọ yìí.
Bẹ́ẹ̀ ni, kò tí ì pẹ́ rárá, Alhaji. Kò tí ì pẹ́ rárá.
Torí tí wọ́n sọ̀rọ̀ kan rí, ẹ ti sọ̀rọ̀ kan sí.
Torí pé Èyí tí mo ní pé kò fi pẹ́ Inú ní bẹ́ẹ̀ ni tó ní pé kò fi pẹ́ rárá ni pé wọn àti ìbẹ̀rẹ̀ court, gbogbo ìtàn lọ sí coroner inquest, wọ́n sì ń ṣeré ń bẹ̀ ni.
Ẹnì kan gbé. Wọ́n sì ń ṣeré ni.
Ṣé wọ́n ti postpone ẹjọ́ di on the 15 next month?
Bẹ́ẹ̀ ní odidi oṣù kan náà tó fi kún.
Odidi oṣù kan. Ètò sọ́gbà fẹ́ lọ, àwọn fẹ́ jáde kó má lọ di ọ̀rọ̀ EndSARS àbí àwọn máa protest, wọn nídìí gbogbo yẹn. Wọ́n á tún jáde ní peaceful way ní, Alhaji. Wọ́n máa rí gather ara wọn jọ. Àwọn Ìkòròdú boys, ẹ máa form association, ẹ máa gather ara yín jọ pé
Orúkọ yẹn ẹ̀ẹ́dẹ̀ dá, àfi bí ìpẹ́jọ́ ń gbé bẹ̀, Ìkòròdú Boys Association. Bó ṣe jáde lẹ́nu yẹn, àfi bí ìpẹ́ yẹn àti wọn ẹjọ́ ń gbé bẹ̀.
Next coroner inquest seat, Alhaji, kí wọ́n lọ in ní numbers, kán lọ, kán jáde pẹ̀lú banner, pẹ̀lú placard. Ẹ fẹ́ justice fún Mohbad, ẹ fẹ́ mọ tó pa Mohbad.
Kán béèrè pọ́n wo rèé, kán ní àwọn boys àdúgbò tó dàgbà sí ni o.
Nígbà tẹ́ bá wá lọ Tíru tí TV station bíi mẹ́ta mẹ́rin tẹ́ bá interview yín bẹ̀, tẹ́ ẹ jẹ́ kí gómìnà mọ̀ pé ṣé tẹ́ ẹ bá wa sọ nígbà campaign yín, gómìnà tó jáde síta wá sórí street, tó wá bẹ̀bẹ̀ fún vote youth, tó wá jókòó sọ́fíìsì ní tí ó rí táwọn gbọ́ ọmọ, tẹ́ ẹ jáde síta, tẹ́ ẹ pọ̀ mind yín, kò nígbà tẹ́ bá tó fọ́ glass, tẹ́ ẹ jómi kan.
Àbí torí tẹ bá ba nǹkan jẹ́ kò nítumọ̀, ẹnu ló yẹ ká ẹ fi sọ̀rọ̀.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe léyìí, ẹ máa rí àwọn numbers of youth tó máa jáde, tó máa support yín. Mo ṣe sọ pé kò tiẹ̀ tí ì bàjẹ́ rárá. Though ìtàn ṣe ó kù díẹ̀ káàtó, but for now, tẹ́lẹ̀ reason up pé ah, báyìí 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 nípa ọ̀rọ̀ Mohbad o, bẹ́jọ́ ṣe ń lọ, inú wa ò dùn sí o. Wọ́n lè rearrange ara wọn.
Ká fìyẹn tún ọmọlúàbí wọn ṣe.
Kán tún ọmọlúàbí wọn ṣe. Wọ́n lè tó bá jẹ́ pé ìtàn fẹ́ dìde fún náà ló máa ta àwọn ọlọ́pàá wa jí pé ẹ wá, àti ń sùn lórí ọ̀rọ̀ ọmọ yìí.
Àwọn ọ̀dọ́ àdúgbò tó dàgbà sí wọ́n ti jáde o.
Àwọn ọ̀dọ́ àdúgbò Tó bá dẹ̀ fi jáde, ọ̀pọ̀lọpọ̀ àdúgbò máa support wọn, Aláàjì. Wọ́n máa support wọn pé ẹ wá, ẹni tó kù yìí, lóòótọ́ wọ́n sọ pé bàbá ẹ ọmọ Èkìtì, ṣùgbọ́n ọmọ ẹ gbogbo ọmọ ẹ pé born and brought up nínú Èkó ni, ọmọ Èkó ni. Ogun ọ̀dọ́ ni wọ́n dẹ̀ rẹ̀ dànù yìí. So tó bá lè mọ mú youth wa, tó bá lè gàdá pọ̀ láti lè ṣerú eléyìí, ó máa múnú àwọn ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà, àwọn àgbàlagbà gan dùn. Ó máa múnú àwọn àgbàlagbà dùn pé ẹ wá, ẹ jẹ́ ká support àwọn ọmọ yìí, justice wọn wá, ẹ já support wọn. From there, from there, Alhaji, ọ̀rọ̀ lè wọ House of Assembly lẹ́kọ̀ọ́.
Ẹlòmíì àdá sí towó towó. Láti ibẹ̀ ó lè gbéra kó kọjá sàbújá.
Láti ibẹ̀ ó lè kọjá lọ sàbújá, torí tọ́rọ̀ bá fi àti ibẹ̀ tọ́rọ̀ bá wọ House of Assembly, kò tiẹ̀ sí ni tó máa jáde báyìí lọ sí coroner inquest court, àwọn TV station máa jáde wá interview wọn. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́? Báwo lẹ ṣe fẹ́ rìn?
Kí lẹ fẹ́ ká ṣe fún yín?
TV station nígbà tó máa gbé, governor wọn máa gbọ́, torí táwọn sọ pé àwọn governor kì í gbọ́, governor ń gbọ́. Ìjọ tí ẹ máa ṣépè fún governor lè máa mọ̀ pé governor gbọ́ téèyàn sọ.
Ọjọ́ yẹn lèyẹn máa mọ̀.
Lẹ́yìn máa governor gbọ́ téèyàn sọ.
Àṣé wọ́n ń gbọ́ mi.
Bẹ́ẹ̀ ni. So tó má lè ṣerú eléyìí, ó máa ọ̀rọ̀ wọn tètè máa fly out. Tó bá dé House of Assembly, kò tiẹ̀ sí ni, kò ní House of Assembly, àmọ́ àwọn tó máa dìde nínú house.
Pé ẹ wá, tẹ́yìn ò bá jà fún kí máa ràn àwọn ọmọ yìí lọ́wọ́.
Ṣebí kòrò Ṣe bọ́ ní constituency?
Wọ́n ní. Wọ́n ní.
Nígbà tán bá jáde, ẹni tó sit ní Ìkòròdú constituency, òun náà máa raise ọ̀rọ̀ nínú house, torí pé kò ní fẹ́ lose seat ẹ̀ nígbà tí term ẹ̀ bá tán. Wọ́n dẹ̀ wọ́n pé àwọn ọ̀dọ́ ló ń dìbò fáwọn, kò ní fẹ́ lose seat ẹ̀. Láti House of Assembly, ó lè d'Àbújá, ó lè d'Àbújá.
Ó lè dábùjá.
Pẹ̀lú ètò tẹ́ ẹ ti gbé wá lálẹ́, inú mi dùn pé àwọn ọ̀dọ́ wọ́n rise up, wọ́n ń bínú wípé àwọn ò tí ì rí justice, pé kí ló ń ṣẹlẹ̀. Bóyá ìyẹn ló máa jẹ́ káwọn state governors wa kí wọ́n sit tight, torí pé tá bá máa wí, wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀, ṣùgbọ́n àwọn ò rí pé gọ́ọ̀mẹ̀ntì ń ṣe nǹkan kan lórí ẹ̀. Òmòye sọ nínú first program pé olómọ àwọn social media influence náà ṣe ń ṣe bó ṣe wù wọ́n. Ẹlòmíà kan jáde lórí social media, á sọ ohun tó wù ú. Ẹlòmíà jáde, ó máa ṣe ohun tó wù ú. Òun ló mú ìyá Mohbad, yóò jáde lónìí, yóò láwọn kan ló pa Mohbad, yóò jáde lọ́la, yóò láwọn kan ló pa Mohbad.
Yóò dọ̀túnla, yóò ní ẹ bá sọ fún Jòsí kó bá ń gbókò ọmọ ẹ̀pọ̀ àwọn fẹ́ sí.
Ọ̀rọ̀ kan ló dẹ̀ yẹ kó máa tẹnu wọn jáde.
Wọ́n wá ń ṣe bí ẹni pé kò síjọba nílùú, kò sófin nílùú. Tó fi bá wa lù ni wọ́n á ti kọ́ṣẹ́ wọn. Tó fi bá ti mú ya tó fi bá gbé ya Mohbad lọ́jọ́ kan ni. Ẹ jẹ́ fi kiri ṣàpẹẹrẹ Obi Cubana, ìgbà tán gbé tó sanwó tanràn, ó máa mọ̀ bó náà ṣe máa ṣe bá ṣe máa rìn tó lórí pé òfin gbé òun.
A lè jókòó ara ẹ̀ jẹ́ tó bá dìgbà míì.
Nígbà tí òfin ò bá gbé ìyá Mohbad, tó bá tún dọ̀la, yóò tún sọ míì.
Mo ti rí ibi tẹ́ ẹ̀ mú pọ́ìntì yín lọ.
Á tún sọ míì. Wùmí náà jáde, á lóun fún bàbá Mohbad wọ́n ní á sọ ilé á sọ gbá ẹgbẹ́ Wùmí náà jáde, á ní tó ń bá back up lẹ́yìn Wùmí. Ìyẹn ò sọ pé òun relax fún alọ́ba ẹ jòsí alọ́ba o. Ẹ wo irú àwọn ọ̀rẹ́ ńgbà tí kò sí òfin tó báàkì gbogbo nǹkan báyìí, òun kálukú kan lè jáde lórí social media, á sọ̀rọ̀ sí yàn ẹnìyàn, wọ́n á bu ẹnu àtẹ̀lú yàn, wọ́n á sọ̀rọ̀ ọ̀rọ̀ tó kú díẹ̀ káàtó, ìyẹn tí ò lè ṣẹlẹ̀ Ghana nǹkan tá a wà yìí.
Mo rí pé ẹ sọ̀rọ̀ yín náà lẹ́ẹ̀kan.
Kámọ̀ tiẹ̀ sọ̀rọ̀ Europe, kájọ sọ Áfíríkà ara wa tá a wà yìí, nítòsí ara wa ń bí, tí ò lè ṣẹlẹ̀ ní Ghana bí.
Nítòsí, lẹ́gbẹ̀ẹ́ ara wa ń bí.
Ó lójú blogger tí ó jáde lórí social media ní Ghana tí ó sọ̀rọ̀ sí yàn, tí ó bu yàn,
Wọ́n á gbé ní wọ́n á kàn ní wọ́n á fi a ó ṣe kankan o, kàn fún wa ní proof tó sọ yóò ti tán.
àbí tó máa ṣépè fún yàn ní Ghana yìí. Bẹ́ẹ̀ ni. Proof ni. Nítorí fi ṣiṣẹ́ nìyẹn bọ́ ní Nàìjíríà, ó kálukú á jáde, á sọ bó ṣe wù lórí social media. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, Aláàjì, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Mohbad yìí. Inú mi dùn tí ó bá jẹ́ pé àwọn Ìkòròdú wọn ti ṣe tán láti stand out fún justice for Mohbad, torí táwọn youth bá jáde, wọ́n máa tètè click, wọ́n máa support ara wọn.
Láti àdúgbò kan sádùúgbò kan.
Ìkòròdú làrú bí wọ́n máa jáde, ṣùgbọ́n àwọn àdúgbò yòókù wọ́n máa jáde tì wọ́n pé, ṣùgbọ́n kókó bẹ̀ ni pé kán má ba dúkìá onídúkìá jẹ́.
Ẹ má jò dàbí tiẹ̀ ń sàṣọ.
Kán má lo opportunity pé àwọn fi máa jalè ní ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù.
Torí ìjọba gan wọ́n máa ń nífẹ̀ẹ́ sí peaceful protest.
Bẹ́ẹ̀ ni. peaceful Protest.
Ẹ kàn já, kódà wọ́n lè lọ sí ọ́fíìsì governor.
Ẹ fẹ̀hónú hàn ni.
Ẹ káàsán o, àwa ní ọ̀dọ́ Ìkòròdú o.
Gradually ni, Alhaji, tó máa lọ sí coroner inquest court, tó bá dẹ̀ kú wọn bẹ̀, wọ́n tún lè march on lọ sí governor's office.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa grant wọn ní interview, wọn lé léyìn padà pé kílẹ̀ ń wá, wọn lé léyìn padà pé kílẹ̀ ń wá. Justice for Mohbad is justice for all. Mo lákọ̀rọ̀ tí mọ́mí wa kan sọ nígbà tó kọ́ pé Alhaji bẹ́ẹ̀ ṣe lẹ sọ pé ó lè pẹ́, bẹ́ẹ̀ ni ó lè pẹ́, ṣùgbọ́n mo lákọ̀rọ̀ tó sọ pé a máa rí justice yẹn. Mo like ìgbàgbọ́ wọn.
Wọ́n sọ wọ́n ní ibi tí gbogbo ẹ̀ máa parí sí.
Parí sí. orí pé a máa rí justice náà ni.
Orí pé a máa rí náà. Ìyẹn ni pé ẹ̀yin onísùúrù lọ́lọ́run
lọ́lọ́run wà. Wọ́n tún wá nígbàgbọ́, wọ́n tún wá nígbàgbọ́ pé ọ̀tọ̀ ní ká ní sùúrù, ọ̀tọ̀ ní ká nígbàgbọ́, nítorí pé àwọn tó ṣekú pa Mohbad, wọ́n lè nísinmi. Wọ́n fẹ́ mọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí Mr Abdullahi náà sọ pé ṣé lásán làrúbá pé Elégùṣì jáde ni, gbogbo wọn ò nísinmi mọ́ ni. Spirit Mohbad ò jẹ́ kán nísinmi. A kàn ń wo bẹ́ẹ̀ ni pé à ó ti finally jáde. Spirit Mohbad ò jẹ́ kán nísinmi. Àwọn tó sì máa jáde tó máa fẹnu contradict ara wọn, wọ́n máa pọ̀.
Ẹ̀rí pọ̀rọ̀ yẹn Ojoojúmọ́ ló wá fi ń la ọ̀nà fúnra ẹ̀.
Ebo ló ti ń ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni.
Ojoojúmọ́ ló fi ń la ọ̀nà fúnra ẹ̀.
Mo lẹ́kọ̀ọ́ tí Mr Abdullahi sọ pé ẹ jẹ́ ká jẹ́ kán máa sọ̀rọ̀.
Pé ẹnu ara wọn náà fi ń kó bára wọn.
ẹnu ara wọn fi ń kó bára wọn. Ẹ jẹ́ kán máa sọ̀rọ̀. Bí ìyá Mohbad ṣe ń sọ pé àjòsí ló ráwọn èèyàn wá, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀. Bí wọ́n ṣe sọ tí wọ́n máa tú àṣírí ara wọn náà nìyẹn. Mú ìwà àwọn tí Wùmí ń sanwó fún, kó máa sanwó fún wọn lọ. Nígbà tó bá yá, tí ó bá rówó san fún wọn mọ́, àwọn yẹn náà máa kọjú ìjà sí padà. Ebe ẹ̀gbọ́n yẹn ti sọ, ó ní Wùmí gbọ́n jù wọ́n lọ. Ó ní Wùmí gbọ́n jù wọ́n lọ. Àánú ìyá Mohbad ló kàn ń ṣe mí pé kó tètè já rẹ̀, torí nígbà tó bá jẹ́ pé kò ní rí àwọn Wùmí lẹ́yìn ẹ̀ mọ́.
Ló ṣe yín. Ẹ káalẹ́ sà.
Hamzat Quadri.
Ẹ mà káalẹ́ sà o.
Ẹ̀ka alẹ́ sà, mo kí yín o, ẹ kú ètò.
Ẹnjiníà kọ́ yìí.
Ẹnjìnìà Akínọlá láti ìlú Àbújá, èyí àkọ́kọ́.
Oyin dẹ̀ tó wá yàtọ̀, oyin tó yàtọ̀.
Èmi náà ni, èmi náà ni.
Ẹ bá wa dá sí i.
Ẹ ṣeun. Alhaji Hamzat Quadri, ẹ ṣeun, ẹ kú ètò. Ẹ.
Kú àfọmọ ènìyàn ṣe, ẹ kú ọ̀rọ̀ justice for Mohbad. Ó lè pẹ́, ó lè yá. Èmi mọ̀ wípé aago tiwa òun ló máa padà kó adìyẹ wọn gbẹ̀yìn. Ó dá mi lójú. A máa rí justice for Mohbad.
Àmín.
Ayé bọ̀bọ̀.
Mo kì í sà.
Ṣe rí ọgbọ́n ìmọ̀ àti òye tí Ọlọ́run jogún fún yín kò ní jọ́bà mọ́ yín lórí o.
Àmín sà.
Àmín.
Àmín sà.
Àdúrà ńlá ni mo ṣe fún yín ní àárọ̀ ní àṣálẹ́ yìí.
Àmín, àmín sà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun sà.
Ṣe rí ọgbọ́n ìmọ̀ àti òye tọ́lọ́run fi fún yín, á túbọ̀ máa lé kí n kà sí ní ojoojúmọ́ ni.
Àmín. Àmín sà.
Kò ní jọ́bà mọ́ yín lórí.
Àmín, ẹ ṣeun sà.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ nà níbẹ̀ǹbẹ̀ ní àṣálẹ́ yìí, òdodo ọ̀rọ̀ máa ní. Òdodo ọ̀rọ̀ ni o, òdodo ọ̀rọ̀ gan lẹ sọ. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ṣẹlẹ̀ láti September last year tí àwọn amòòkùnṣèkà tán pa Mohbad, ṣebí àwọn youth ń bẹ ní Ìkòròdú. Ká tiẹ̀ má sọ, ká má sọ ti Ìkòròdú entirely, ká sọ street tó wọlé sí ọ̀dọ̀ Mohbad
tó ń gbé.
Tó ń gbé, àwọn youth ń bẹ ń bẹ náà. Tó dẹ̀ jẹ́ pé bó ṣe jẹ́ celebrity tó, kò lè gbé jíìpù ẹ̀ jáde tàbí kó gbé Prado ẹ̀ jáde kán láwọn ọmọ plate number ẹ̀ kán máa hélè ẹ̀ pé kó ju nǹkan lẹ̀ fáwọn. Ẹ wo ọjọ́ tí ọmọ ẹ tó ti kú, táwọn ọ̀tá tó ti gún un lọ́bẹ nínú ilé ńbẹ̀, tọmọ ẹ dẹ̀ ti kú. Ká má rí youth kankan nínú Kòròdú, ká má rí youth kankan ní street yẹn tó lè dìde, wọ́n lè ké gbàjarè sí ọ̀run Lagos State Governor. Ọlọ́run bá ò ní jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tán.
Àmín bàbá.
Ẹ tẹ́ sọ̀rọ̀ lẹ́sọ̀ àsọkù ọ̀rọ̀.
Àtẹ̀yìn náà.
Ṣé tó bá jẹ́ pé olóṣèlú kan ni tó ti wọlé síbẹ̀, tó ti fún wọn ní owó láti ẹni pé 10,000 ní àná rí pín, kódà Wọ́n á ti ṣe campaign campaign, wọ́n á ti jáde sílùú, wọ́n á ti ṣe campaign campaign.
Gbogbo wọn máa tún jáde.
Ẹ wá jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín o. Ọkọ ò lè rí bí aya o. Tọkọ bá lóun bá dájú, ìyàwó ò lè dájú o. Sanwó-Olú ló dájú o, ìyàwó Sanwó-Olú ò dájú o. Abiyamọ ni o. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Ẹ rí ńgbà tí Kàrímọ́ dìde tó ní kí First Lady of Lagos kó gba òun, kó gba Wùmí.
Kó gba òun, bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́n nǹkan tóbìnrin yẹn sọ ni. Ó ní tó bá jẹ́ pé bí Wùmí ṣe ṣekú pa Mohbad lòun ṣekú pa Sanwó-Olú, ó ní ṣé Sanwó-Olú máa dórí seat yẹn? Ìyàwó Sanwó-Olú sọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ ńlá nìyẹn o.
Alájọ, ọ̀rọ̀ ńlá ni.
Ọ̀rọ̀ ńlá gbáà.
Ó sọ fún náà, ó sọ fún. Ṣé rí ọ̀rọ̀ tí Ayébọ̀bọ̀ sọ báyìí sìn, kò tí ì pẹ́ jù lóòótọ́ o, kò tí ì pẹ́ jù. Wọ́n tó ti fi case yẹn sí on the 15.
Bẹ́ẹ̀ni, oṣù tó ń bọ̀.
Ó yá, May 15 náà tó fi case yẹn sí. Case ó yẹ kó máa ṣe lẹ́ẹ̀mejì láàrin oṣù, tó jẹ́ pé oṣù kọ̀ọ̀kan náà ń fìsì sí.
láàrin oṣù,
Ẹ̀bẹ̀ tí mo fẹ́ padà bẹ̀ lọ́ọ̀yà bàbá Mohbad, Aláàjì o, à ń sọ ọ̀rọ̀ yìí, especially látẹnu tèmi gangan, mò ń sọ tí mò ń tẹnu mọ́. Ṣé ẹ rí coroner court? Kò sí omi rere kan tá a lè rí mu nínú coroner court o, nínú case yìí. Lóòótọ́ ni wọ́n ní pé tí wọ́n bá ti padà sínú coroner court, lọ́ọ̀yà bàbá Mohbad máa file wọn pé kí wọ́n gbé ẹjọ́ yẹn lọ sí government court. Ó kìí sìn, wọ́n ti lọ sí kóòtù lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ sìn látìgbà tí wọ́n ti padà sí state nínú ọdún ni. Kí ni nǹkan tó dé tí wọ́n file ẹjọ́ yẹn kúrò nínú coroner court kí wọ́n gbé jáde lọ sí government court?
coroner
Nínú program tẹ̀ ẹ̀ ṣe nígbà tẹ̀ wá sí Nàìjíríà, tẹ̀ ra briefly wá ní ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá Fálànà.
Bẹ́ẹ̀ni, lọ́wọ́ ìbẹ̀rẹ̀.
Wípé new lawyer tó ń ṣiṣẹ́ fún bàbá Mohbad lọ́wọ́ báyìí, gbogbo ohun tí tó jẹ́ pé yes, ó fẹ́ fight down, tó fẹ́ tender fún wọn, wọn ò jẹ́ kó tender ní court.
Wọ́n ní wọn ò jẹ́ kó tender for now.
Tálẹ́ rò pé kí lẹ rò débẹ̀ tí wọ́n fi jẹ́ kí wọ́n tender gbogbo nǹkan yẹn sí kọ́ fún judge nínú court bẹ̀? Bàbá Fálànà Bàbá àgbàlagbà tí wọn ò ro àti sùn ọjọ́ ọ̀la, tí wọn ò ro àti gbélé ayé àwọn ọmọ wọn nígbà tí wọ́n bá dàgbà, tí wọ́n bá dògbò, tó ń fi ilé ayé sílẹ̀, tí ìyàwó bàbá Fálànà ò dẹ̀ jókòó, kó dẹ̀ pe bàbá Fálànà, kó dẹ̀ sọ fún bàbá Fálànà pé káì kó wọ látọjọ́ ayé wọn látìgbà tó ti bẹ̀rẹ̀, ohun tó ń fẹ́ fi end ìgbésí ayé wọn kò ní dára fa. Kò ní dára o. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ayé bọ̀bọ̀, kò tí ì pẹ́ jù o.
Bẹ́ẹ̀ni.
Kí àwọn Ìkòròdú youth kí wọ́n dìde kó tó di May 15, bóyá bí ẹ̀ẹ̀mejì náà máa ṣe peaceful protest, kó má gbìyànjú pé bóyá pé wọ́n ń ti ọlọ́kadà ṣubú, kó má gbìyànjú wípé bóyá pé wọ́n fọ́ gíláàsì mọ́tò kan, kó rọra lọ sí Aláwùsá, kó lọ sí Aláwùsá lẹ bóyá ìkan ṣo tàbí ẹ̀ẹ̀mejì. First Lady office ní kó tiẹ̀ kọ́kọ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Kí obìnrin yẹn kó jáde tì wọ́n, wọ́n dẹ̀ rí i pé bóyá television station méjì kan ó bá tẹ̀lé wọn, tó ń gbé fídíò tẹ̀lé wọn, tó ń record wọn, tó ń interview wọn, kó ń sọ ẹ̀dùn ọkàn wọn.
Ó tẹ̀lé wọn.
Ògo Ìkòròdú kan ló ti sọnù mọ́ wọn lọ́wọ́ yẹn. Odidi ògo Ìkòròdú kan, odidi ògo kan ní ìlú Èkó ló sọnù mọ́ wọn lọ́wọ́ yẹn. Ọ̀rọ̀ tẹ́ sọ lálẹ́ yìí, ayé bọ̀bọ̀, Ọlọ́run ní pàlàkáyé yín fa.
Àmín, ẹ ṣeun sà, àtẹ̀yìn náà sà.
Aláàjì, kí n tó fi orí ìpè yìí lẹ̀.
Yes sir.
Ṣé ẹ rí ọ̀rọ̀ ya Mohbad, fake mother to Mohbad, adójútì ni ìyá ni obìnrin yẹn o. Adójútì ni pátápátá gbáà. Ìyá tí ò yẹ, tó jẹ́ pé ìyá yẹn ò yẹ fún gbogbo àwa tá a jẹ́ ẹbí QH Radio lápapọ̀.
láwùjọ
Ó kéré ó tóbi ni àwọn ìyá tí wọ́n bí wa, kọ́lọ́run má ṣe ìgbésí ayé àwọn ìyá tí wọ́n bí wa bí ìgbésí ayé fake mother to Mohbad.
Àmín o, àmín, àmín, àmín.
Ó dùn mí, ó dẹ̀ kódà omi ń bọ́ ní ojú mi. Ìyá tó bí ìyá Mohbad, ìyá ẹ̀ ń bẹ láyé o. Àwọn ìdílé bàbá tó ń bí ìyá tó bí Mohbad, wọ́n ń bẹ láyé o. Àwọn ẹbí ìyá tó bí ìyá Mohbad, wọ́n ń bẹ láyé o. Àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò ẹ̀ ń bẹ láyé. Wọ́n dẹ̀ wò ṣùṣù kán pè ìyá Mohbad, wọ́n ní ṣé wọ́n ń tì í ní àbọ̀ nǹkan kan ló ń tira ẹ̀. Ìyá yẹn máa jẹ kinní kan lórí ilẹ̀ alàyè títí a fi dé ọ̀run ni.
Ìyá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ wo bàbá Mohbad, kí bàbá Mohbad kọ́ má wòran o, kọ́ tiẹ̀ má rò pé bóyá kó tiẹ̀ bímọ fún mi. Ṣe gbọ́ kí lọ́ọ̀yà bàbá Mohbad kí wọ́n dìde, kí wọ́n sue ẹ̀ sí court. Ṣé tí wọ́n bá sue ẹ̀ sí court, àwọn tó ń ti fake mother to Mohbad yẹn, tó ń tì lẹ́yìn ipe dandan ni kò sọ, nítorí tó o bá sọ, àdúrà ó máa ṣẹ̀wọ̀n, ẹ̀yìn Dàúṣà ó máa ṣẹ̀wọ̀n, ìwọ gangan gan fúnra ẹ̀ ó ti rìn ní bèbè ẹ̀wọ̀n. Ó dẹ̀ di dandan. Mo ti sọ, ṣé ẹ̀rí ọgbà ẹ̀wọ̀n máa kún, kí wọ́n sue ẹ̀ sí court, ó ṣàlàyé gbogbo àwọn tí wọ́n tì bó ṣe mọ̀ yín pé yes, bàbá Mohbad ló send àwọn èèyàn wá, kó ṣàlàyé irú àwọn tí wọ́n wá, kó ṣàlàyé fún ọ ní kóòtù bẹ́ẹ̀.
Àtàsìkò tí wọ́n wá.
Bẹ́ẹ̀ni.
Àti àsìkò tí wọ́n wá, bọ́n ṣe wọnú ilé ní àkókò yẹn tí Wùnmí máa ní kóun ò rí wọn, kí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Adójútì ni ìyá níyà yẹn. Ẹjọ́ ẹ torí Ọlọ́run, ẹ máa bẹ́tò yín lọ o.
Ẹ ṣeun sà.
Ẹ máa bẹ́tò yín lọ.
Ẹ ṣe gan ni, ẹnjìnìá Akínọlá.
Yes o.
Bàbá làbújá, ẹ ṣe sà. Ẹ yẹ àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni o.
لعبد القادر هل رأيتم مثالا وهل رأيتم من الأكابر سيدا يشاء ètò kárí ayé wàhálà.
Hello.
Ètò Kọ́dìrì Àmúsà tó ti dòṣùpá.
Hello sir, ẹyẹ ẹlẹ́ẹ̀kejì wọlé o, Mr Abdullahi.
Bẹ́ẹ̀ni, mo wọlé. Today is my lucky day. Mò ń ráyè wọlé.
Ẹ kàn ń tì wọ́n dànù lójú ọ̀nà ni, tó bá ti ń bọ̀, ẹ kàn máa push wọn dànù sẹ́gbẹ̀ẹ́ kan.
No, lucky day ni.
Ṣé lucky ni?
Lucky ni, lucky ni.
Ok, ẹ bá wa dá sí i.
Èmi ni. Okay, a kú ètò. Unfortunately, mo sáré jump on one or two things, so I did not actually hear the topic. Mo jump in ìgbà tí engineer ń sọ̀rọ̀ lọ́wọ́ tí.
Àwọn Ìkòròdú boys ni wọ́n sọ pé wọ́n ti ń bínú pé ìdájọ́ táwọn retí ò tí ì jáde. Hello sir.
Kọ́dírì Amusa tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
A ṣí ojú òpó lẹ̀, a wà ń bẹ̀ fún gbogbo àwọn èèyàn láti jẹ́ pé tó bá ní nǹkan tẹ́ fẹ́ sọ sí ọ̀rọ̀ àwọn youth Ìkòròdú, àwọn ọ̀dọ́ Ìkòròdú, àwọn tó jẹ́ ọjọ́ ọ̀la fún Ìkòròdú. Ìdí nìyẹn tá a ṣe rò pé èèyàn bíi méjì sí mẹ́ta kájọ gbéyẹ̀wò kó tó dípa máa kúrò lórí ètò. Ojú wo lẹ fi rí ìgbésẹ̀ àwọn Ìkòròdú youth, bí wọ́n ṣe fẹ́ rìn, ọ̀nà tí wọ́n fẹ́ gbé gbà? Ojú wo lẹ fi rí tí wọ́n bá bi yín léèrè? Ṣé a lè sọ pé ìgbésẹ̀ tó dáa náà fẹ́ gbé bí? Ṣé a lè sọ pé nǹkan tí wọ́n ń ṣe yẹn ó dáa bẹ́ẹ̀, ó ti lọ bẹ́ẹ̀, kán máa tẹ̀síwájú bẹ́ẹ̀? Nǹkan tí à ń gbéyẹ̀wò lórí ètò nìyẹn. Tó ẹ̀ ń bọ̀rọ̀ kan bọ̀lẹ̀ kan àyè gbẹ̀ngbẹ̀ kó tó di pé ìpè ó bẹ̀rẹ̀ sí ní wọlé.
Bẹ́ẹ̀ni, mo ti ọ̀rọ̀ tí mo ń bá bọ̀ náà, mo fẹ́ fi ọ̀rọ̀ ẹnjìníà láti Àbújá pẹ́ wípé kí wọ́n ṣe peaceful protest lọ sí ọ̀dọ̀ ìyàwó governor. Bọ̀ mo fẹ́ mú ọ̀rọ̀ kan jáde tí ìyàwó governor fi dá ẹ̀gbọ́n Wùmí lóhùn, Aláàjì. Ọ̀rọ̀ wà ń bẹ o. Aláàjì, ọ̀rọ̀ wà ń bẹ. Nígbà tẹ́gbọ́n Wùmí tó ké pé ìyàwó governor Fáṣọlá pé,
Sanwó-Olú.
Sorry, ìyàwó Sanwó-Olú, sorry, wípé kí wọ́n gba àwọn lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ wo reply tí ìyàwó governor Sanwó-Olú fi dá wọn lóhùn wípé tó bá jẹ́ pé òun pa ọkọ òun ni, ṣé ọkọ òun wà lórí seat tó wà lónìí? Ọ̀rọ̀ yẹn wúwo, Aláàjì.
Ọ̀rọ̀ tó wúwo gidi gan, kódà ó wúwo gidi gan ni.
Tó bá jẹ́ pé àwọn pa ọkọ àwọn ni, ṣé ọkọ àwọn máa wà lórí seat tó wà lónìí?
Lónìí.
Kí ló ń tẹ̀ láti refer padà sí ọ̀dọ̀ àwọn Wùmí?
Kò dẹ̀ sí nǹkan kan nú ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn kọjá pé òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé.
Òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni wọ́n sọ.
Òun ni wọ́n sọ yẹn.
So àwọn Ìkòròdú Youth Association, mo ti fún wọn lórúkọ.
Ẹ mà ti máa launch orúkọ ọmọ nìyẹn.
Àti launch ẹ nìyẹn. Kí wọ́n form ara wọn as a group, kí ní group leader. Bá a dẹ̀ ṣe sọ, kán má jáde níjà pé àwọn máa lọ jà ń bẹ́ẹ̀ àbáwọn máa dàbí kan rú. Kí wọ́n arrange ara wọn fún next sitting court case, kán lọ síbẹ̀ bá a ṣe sọ with placard, banner. Aláàjì, tó bá kú omi ẹ̀kọ́ tó bá possible, kán lọ sí ọ́fíìsì governor's wife.
Ìyẹn ìyàwó Sanwó-Olú.
Ìyàwó Sanwó-Olú. Mo mọ̀ pé ó possible káwọn TV station tẹ̀lé wọn. Tí TV station go bá tẹ̀lé wọn, Aláàjì, social media ti lé ní ìsìn, Aláàjì.
Ó ti tó kéèyàn mẹ́ta, mẹ́rin, márùn-ún máa fídíò ẹ̀.
Tá bá ti ń fídíò ara wọn báyìí, social media ti lọ, Aláàjì. Tá bá sọ pé sọpọ̀ ti lọ, ó ti lọ ní, Aláàjì. So tá bá lè ṣerú eléyìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ máa support wọn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ máa support wọn, torí ẹlòmíì ó lè má sí ní mind ẹ̀ pé ẹ jẹ́ ká jáde fún Mohbad o. Gbà tí wọ́n jáde lẹ́kọ̀ọ́ ojú pé ẹ ṣe candle night lọ, gbogbo ń ṣe candle night, ẹ dẹ̀ gbàgbé ẹ̀ síbẹ̀. So táwọn Ìkòròdú tó bá lè raise level yìí, ọ̀pọ̀lọpọ̀ areas máa follow wọn, tó fi máwọn àgbàlagbà gan. Wọ́n máa fún wọn support, kò ní jẹ́ youth nìkan mọ́.
Ẹlòmíì gan fowó tiẹ̀ lẹ́yìn.
Àwọn àgbàlagbà, wọ́n máa fún wọn support pé ẹ̀yin guys yìí, àwọn kan tẹ rebrand ara yín, ó make sense, ẹja fún yín support. Wọ́n á tún máa fún wọn mọ̀ràn pé báyìí ní kẹ́ rìn, báyìí ní kẹ́ mọ́ rìn.
Hello sir.
Ẹ ṣe lè, ẹ má ṣe lè.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ sà.
Ẹ fi ń ṣe bákan. Mo wá wò pé ah, kí ló ṣe service kò fẹ́ jẹ́ kí n enjoy lọ́kì.
Bẹ́ẹ̀ni. Ó yá, à ń gbọ́ yín. Ẹ kàn ṣe ní ṣókí torí service yẹn.
Okay, no problem. Mi ò mọ actual the topic, but mo gbọ́ tí engineer sọ̀rọ̀ nípa something that I think is a.
Ẹ tá à ń sọ ni pé àwọn boys Ìkòròdú, wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ àwọn kan nínú wọn ti ń fohùn sílẹ̀, wọ́n ti ń bínú pé ìdájọ́ ò tí ì jáde. Wọ́n wá ní kán mọ́ lọ ba nǹkan jẹ́, kán mọ́ lọ dájà lẹ̀. La fi wá sọ pé dídìde táwọn Ìkòròdú boys fẹ́ dìde, ojú wo la fi rí? Ṣé gbèsè tó dáa ni àbí báwo? Tá à ń gbé yẹ̀wò náà nìyẹn sà.
Oh, that's good. I haven't said that. Thank you. I haven't said that. Ṣẹ́rí èmi ò ń ṣọmọ Ìkòròdú. But ká ní mo wà Nàìjíríà ní all this while, èmi á ti organize protest fúnra mi personally, èmi as a person. Màá ti organize protest tipẹ́tipẹ́. Bó jẹ́ kí n ládùúgbò mi, àwọn èèyàn mọ̀ mí náà, kí n máa kó àwọn èèyàn together, and I used to be a social person. Mo máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀, motivation and stuff like that. Mo máa ti kó àwọn èèyàn jọ papọ̀, bó jẹ́ máa fún wọn change, àwọn tó bá kí n motivate wọn pẹ̀lú nǹkan ni. A máa ti lọ sọ́fíìsì, máa ti send letter sí gbogbo àwọn commissioner of police, gbogbo wọn. A máa ti lọ sọ́fíìsì governor gangan fúnra rẹ̀ wípé today we are running a peaceful protest, we need justice for Mohbad. A máa ní placards tá a máa ní pé justice we want, we want justice. A sáà níjọba nínú ìlú yìí. Yes, it's just that the poverty rate ní nílé kò kí ń jẹ́ kí, which tèmi náà, which is I'm a product of, kò kí ń jẹ́ kí èèyàn lè ṣe nǹkan. Ọ̀dì how long ni ó yẹ kó ti ṣe now, but engineer right, no breaking of anything, ah, for glass anybody, ah, for glass mọ́tò. A lè delay ọ̀nà, a lè delay ọ̀nà, but kò ń ṣe pé a máa block ọ̀nà. A lè delay traffic, a lè delay because protest ní right, everybody ní right to protest. Ah, ká níjọba ti fún wa ní nǹkan tá à ń fẹ́ ní àníjáde.
Bẹ́ẹ̀ni.
Wọn kò lè dédé wá sí títì kan náà ń disturb ọ̀nà. Yes, à ń disturb traffic, not because we want to disturb the traffic. A tún máa organize ara wa gan sẹ̀mí pé ah, block the traffic, traffic lè slow díẹ̀ pé ok, kí mọ́tò máa lọ. Kò ń ṣe pé a dí gbogbo ọ̀nà pé kí mọ́tò máa kọjá, but a níbi tá à ń lọ. À ń lọ sí governor's office, etí yín díẹ̀ gbọ́ pé yàn kú ni. It's true, ṣé tó lè jọmọ yín ló kú kẹ́ máa wòran láti jọjọ yìí? Yes, we want this. These are normal things. It happen all around the world. If America tó ń pè ní the kinní kan powerful nation, it happens. Àwọn èèyàn máa lọ síwájú governor Sanwó-Olú kéré, òun sì kéré. Àwọn èèyàn máa lọ síwájú White House, iwájú White House yóò President America. Wọ́n á lọ protest níbẹ̀. Èèrà kóun lè ṣe wọ́n pin, wọn ò lè fi gún wọn lára. Wọ́n máa tún máa bẹ̀ wọ́n ní pé calm down, you people should calm down. Wọ́n máa bẹ̀ wọ́n ní. Àwọn èèyàn tó ń protest gan lọ́ máa fọwọ́ lọ́ máa tọ́ṣì ọlọ́pàá gan sẹ̀. Àyè ọlọ́pàá máa já àti tọ́ṣì wọn. So ìlú wa tí ò dá náà ni, ìlú wa tí ò dá náà ni nǹkan tó fẹ́ ṣe ìṣù. Ẹ wò náà, ẹ wò náà, ṣó lè jẹ́ ọmọ wọn àbó jẹ́ àbúrò wọn àbí kó jẹ́ ẹbí wọn kan ni? Ṣebí torí pé olè tí gbogbo wọn ń jà, ọwọ́ tó jẹ́ pé combination wọn, ibi tó ti ń ṣe meeting wọn, gbogbo àwọn people yìí máa ń ṣe meeting náà. Alhaji, mo ti lọ ṣe meeting kan rí ní Yaba, ní opposite Yaba Tech. Ibẹ̀ yẹn, gate ẹ̀ lè mọ̀ pé wọ́n ń ṣe nǹkan bẹ̀. Ìgbà tí èèyàn kan náà ló mọ̀ mí tó invite mi, ìgbà tí mo dẹnu gate, wọn jẹ́ kí n wọlé. Wọn ti tẹ bá rí àwọn èèyàn tó wà nínú ibẹ̀ yẹn tó ń ṣe meeting, tó jókòó, tí gbogbo wọn jókòó pẹ̀lú girlfriend oríṣiríṣi, tó jókòó, tó ń enjoy. Wọ́n sọ̀rọ̀ náà. Tí bá need anything pé mo ní family kan tó fẹ́ wọ school kan àbó fẹ́ gba kinní kan, kí ibi tí mo wà yẹn ni lọ́ ti máa parí ẹ̀, lọ́ ti máa sọ pé kinní kan kinní kan jọjọjọjọjọjọ, wọ́n ti ṣe, ó ti tán. Bíi tí Nàìjíríà ṣe ń wọ́ọ̀kì ni àwọn people yìí ń sọ̀rọ̀, wọ́n mọ̀ wọ́n ká kinní yẹn kú. Ṣé o pé wọ́n wá máa jáyé lójoojúmọ́ ni? Nàìjíríà wà níbi tó ti ń jayé jù ní the whole world yìí. Ẹ jẹ́ ń ṣe ní ṣókí bẹ̀rẹ̀ sọ kẹ́lòmíì wọlé, but nǹkan tó fẹ́ ṣe, as I said, I think is a right thing. Kọ́ dẹ̀ máa kọ́ ṣe peacefully, kọ́ dẹ̀ ráwọn èèyàn tó ṣe gbogbo nǹkan ni kọ́ ní wèrè, kọ́ ní wèrè, kọ́ tún láwọn tó were educated, méjèèjì lọ nídìí papọ̀.
Ó ti wà. Ẹ ṣé gan ni, Mr.
Ok, ẹ ṣé gan sir.
Ẹ ṣeun sir. Yes, sir.
Yes.
Kárí ayé. Ṣábìrì Kẹ́hìnláàní síra wàhálà. Ètò Kọ́dìrì Àmúsà tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tán mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ ni mímọ̀, tó ń kọ́ ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kálọ. Lọ́tùlọ́tù la bálùbọ̀sà lórí ètò yìí.
Tó ti dòṣùpá.
Ẹ kálẹ́ o.
Ó ti dòṣùpá.
Ẹ mà ká lẹ́sà o.
Èmi ni Alhaji.
Ambassador kọ́ yìí.
Ẹ kú, òun náà ló ń sọ̀rọ̀.
Ẹyẹ kẹta.
Ẹyẹ kẹta ló ń sọ̀rọ̀.
Ọyẹ ìjà ṣe ṣokú.
Èwo lẹ ṣe?
Àdúpẹ́.
Ẹ kú ètò.
Yes sir.
Mo fẹ́ sáré sọ̀rọ̀, mo fẹ́ kí ayé ní ẹ̀yìn nípa ọ̀rọ̀ tó sọ nípa protest tí àwọn ọmọ Ìkòròdú lè ṣe. Ṣẹ́rí níbi tèmi wà mí báyìí, àwọn àgbàlagbà ò ṣe protest mọ́ mi báyìí o. Àwọn tó ń ṣe protest, youth ni. Gọ́ọ̀mẹ̀ntì bíbá yìí ti mọ̀ pé táwọn youth bá bọ́ síta, wàhálà ni, wàhálà ni fún wọn. So ṣẹ́rí, gẹ́gẹ́ bí ayé ti sọ, mo support wọn fún program yẹn. Tí wọ́n bá lè ṣe é, tí wọ́n bá lè ṣe é, tí wọ́n bá gbégbèsè yẹn, ìjọba gan á súnra kì. Sanwó-Olú gan á mọ̀ pé ọ̀rọ̀ yìí pé ìgbà tí mo wà ní first time mi, nǹkan báyìí ṣẹlẹ̀, eléyìí ò tún bọ̀ lọ tún ṣẹlẹ̀ mọ́. Àwọn náà mọ ohun tó máa ṣẹlẹ̀. That's why táwọn náà fi mọ bí wọ́n ti fẹ́ gbé kí ó ti yí gọ́ọ̀mẹ̀ntì gan lọ́wọ́. But tí àwọn youth bá lè dìde, because à ń sọ pé ọ̀la ọ̀la wa leléyìí, ọ̀la wa ni, kì í ṣe ọ̀la àwọn bàbá yẹn tí wọ́n ti jayé aláyé máyé wọn o. That's why tí wọ́n fi jẹ́ kọ́rọ̀ yìí lójútùú. Ayé aláyé ni wọ́n ń jẹ, wọ́n ti jayé tí wọ́n tó à ń jayé aláyé mọ́ ní ọ̀rọ̀ yìí ò fi lójútùú. Ọ̀rọ̀ yìí ò le tó gbogbo bá ti ń mu yìí. Ìtọ̀gẹ̀dẹ̀ ni, gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ti máa ń pa lówe, ìtọ̀gẹ̀dẹ̀ ni, kì í ṣe ohun tá a yọ àdá tì. Ọ̀rọ̀ yìí tí sì ń fojú hàn, ó ti ń fojú hàn bọ̀. Èmi sì tún tẹnu, mo tún tẹnu mọ́ lẹ́ẹ̀kan ṣiṣẹ́ lórí ètò ti alákọ̀ọ́yẹsẹ̀. Bàbá àmọ́lẹ̀bọ̀lọ̀ ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn kóṣù tó parí. Oṣù tá a wà yìí kó tó parí, wọ́n bọ̀rọ̀ sí nǹkan kan lórí rẹ̀, because pàálẹ̀ ní pàálọ̀la bójú wọn ò bá fọ́ ràbìràbì máa bójú yẹn.
Bẹ́ẹ̀ni.
Èmi ò, for me, tó bá yẹ pé tèmi ni ẹ tá bá dé láti kóòtù, ká má sọ̀rọ̀ mọ́ ọ̀rẹ́ sọ̀rọ̀ wà tẹ́lẹ̀ tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Ṣe bọ́ ọmọ lọ́wọ́, ọmọ tó ní ọmọ tó fẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ papọ̀ náà ni, tó fẹ́ kí wọ́n máa jẹ́ bàbá àtìyá papọ̀, ṣe bí òun náà ti lù pa yìí àbí? So kí náà ni kí ni ẹni tó àgùntàrà kalẹ̀ tá a fẹ́ fi káàdì ẹ̀ sí adìẹ òun dàtà fẹ́ kó sínú rẹ̀, adìẹ dàtà fẹ́ kó sínú rẹ̀. So ó better kó kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́, kó kálukú kú ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́, kó kálukú máa jẹ́ orúkọ bàbẹ́ ẹ̀. Sẹ́rí Aláàjì, mo sì tún tẹnumọ́, mo tún tẹnumọ́ gẹ́gẹ́ bí àyè ti máa ń sọ pé ọ̀rọ̀ yìí ó kẹ́hìn pé ní last month la sọ pé ó máa ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ àbí ó ti ṣẹlẹ̀ nísìnyí?
Ó ṣẹlẹ̀ o.
Àti ìmọ̀ tó tún máa ṣẹlẹ̀ next week nísìnyí, àti ìmọ̀ tó tún máa ṣẹlẹ̀ next week. Là kàn ṣẹlẹ̀ ọ̀kan là ń ṣe lọ́wọ́ ní week nísìnyí, àti ìmọ̀ tó tún máa gbé jáde next week. So that's why mi fi tẹnu mọ́, mo tún tẹnu mọ́ ipe bàbá mọ́lẹ́pọ̀ lọ gbégbèsè lórí ọ̀rọ̀ yìí. Tí wọ́n bá gbégbèsè, àwọn èèyàn kan máa sọ pé kò àtán nídìí wọn. Ọlọ́run sì ti wà, Ọlọ́run ti ń ṣe ètò ọ̀rọ̀ yìí lọ, ọ̀rọ̀ yìí ti ń parí lọ bẹ́ẹ̀. So kọ́lọ́run fún, Ọlọ́run ti ń fún wọn ṣe. Àwọn ni pé káwọn náà wá rìn àwọn kí wọ́n rìn àdúrà lọ́wọ́, àdúrà ni kí wọ́n tún ràn lọ́wọ́ nísìnyí. Ẹ jẹ́ ń bọ́lẹ̀ lórí ètò bẹ̀tẹ̀. Àwọn ọmọ Ìkòròdú, àwọn náà bọ̀lọ̀ gbé, wọ́n bọ̀lọ̀ gbé gbèsè kan dìde. Tó bá gbé gbèsè dìde, gbogbo èyí tí bá dákẹ́, tí gbogbo òjò yìí dákẹ́, gbogbo wọn lọ máa súnra kì.
Ẹ ṣeun, ẹ ṣe gan ni.
Wọ́n máa mọ̀ pé yẹn nǹkan kan bọ̀lọ̀ àwọn bọ̀lọ̀. So ẹ jẹ́ kí n fi àyè lẹ́fẹ̀ẹ́ yẹn bẹ̀ kí wọ́n gbé gbèsè lórí rẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ambassador.
In a peaceful way.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun sir.
In a peaceful way. Okay sir, ó dàárọ̀.
Síra wàhálà. Ètò Quadri Hamzat ó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tán mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ ní mímọ̀, tó ń kọ́ ní lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùlọ́tù la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáájìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé.
Ẹ jẹ́ kí a máa lọ ayé gbèǹgbè, àsìkò ti lọ. Ìpàdé wa á tún di lọ́la lágbára Ọlọ́run. Tó ẹ dágbére fáwọn.
Alhaji ní àsìkò ti lọ.
Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó bá wa bẹ̀rẹ̀ láti àwòrán òní títí di àkókò yìí, tó tún wá jẹ́ kí ààbò rẹ̀ kó dájú lórí gbogbo wa. Àdẹ̀kí gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ wa pátápátá o, àtẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí YouTube. A kí gbogbo ẹ̀yin tí ẹ pè wọlé, àtẹ̀yin tí ẹ ráyè pè wọlé, a kí wa pé ẹ ṣeun. Lórúkọ Alhaji Quadri, lórúkọ program manager wa Alhaji Abiba, akínyìn o. Apá bí làwọn àmọ́ gbà lọlé láṣàlẹ̀ ẹ̀ lápá bí èmi mọ̀ sọ pé lágbára ọlọ́ọ̀bá mi òkè, a ò ní ti ojú oorun dé ojú ikú, bẹ́ẹ̀ ni ibùsùn wa kò ní di ibojì láṣẹ Èdùmàrè. Kó tó dìgbà tí àtúnjọ máa pàdé, orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọ̀làgbàjú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀. Apá bíi ní mọ̀ gbà lọlé tí mọ̀ kí wa pé ire o, ire kàbìtì.
Tó bó ṣe jẹ́ lẹ́tí gbọ́ yẹn, Quadri Hamzat náà ló kọ́ mi. Ẹ ṣé, àdúpẹ́ o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.